Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo fẹ́ ṣe fídíò yìí torí àwọn kan tí wọ́n bú, tó máa ń blame àwọn obìnrin pé ṣé wọn ò lajúlẹ̀ kí wọ́n tó marry ni. Nígbà míì, bí àwa obìnrin ṣe mọ bá ṣe ń pretend, bẹ́ẹ̀ náà lọkùnrin mọ bó ṣe ń pretend. Kò sí obìnrin tó bá ń lọ́lé ọkọ tó máa gbàdúrà, àbí ọkùnrin tó máa gbàdúrà pé bóun ṣe ń lọ́lé ọkọ yìí o, ọkọ bí èṣù àbí èṣù bí ọkọ ni kò ń fẹ́ o. Bẹ́ẹ̀ náà ni kò sí ọkùnrin bẹ́ẹ̀. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nígbà tí obìnrin bá ti lé nínú ilé ọkọ ló máa mọ̀ wípé ẹranko lòún fẹ́ tó fi àwọ̀ èèyàn bora. Nígbà míì, ọkùnrin míì á pretend. A mọ̀ pé àwọn signs míì máa wà níbẹ̀ tó obìnrin máa ń ignore, but ọkùnrin míì á pretend. Ẹ imagine ọkùnrin tó ń lọ sí church 24/7 tí ìyàwó ẹ̀ ò ká nǹkan kan mọ́ lórí, àbọ́kùnrin tó ń kí wákàtí 5. Báwo lobìnrin ṣe máa imagine pé ọkùnrin tó ń kí wákàtí 5 yìí o, ó máa jẹ́ ajá, ó máa jẹ́ ajá o? Anything tó bá pè ní pé kò sí bó ṣe lè, kò sí bí even kan gbé ìgò sí orí ìjókòó kí wọ́n daṣọ bò ó, tí ò bá mọ̀ pé ìgò ni, á ti do tán kó tó rí pé ìgò náà wà bẹ́ẹ̀. Báwo lọbìnrin ṣe fẹ́ mọ̀? Báwo lọkùnrin ṣe fẹ́ mọ̀ wípé ajá lòún gbé sílé, láì jẹ́ wípé kò sí obìnrin tó máa fi rẹ̀ wọ̀n pé ajá ni mí o, bí mo ṣe ń lọ ilé ọkọ? Kò dẹ̀ tó sọ́kùnrin náà tó máa fi rẹ̀ wọ̀n pé èṣù lòun àbí ajá lòun. So nígbà míì, obìnrin á ti wọlé ọkọ tán kó tó rí wípé òun ti ṣe mistake. Ọkùnrin ò kọ̀ láti lọ máa yá owó tó bá rí wípé obìnrin ó wò pé owó obìnrin yìí ó like owó, tóun bá lówó òun ò lè fẹ́ o. Ọkùnrin ò kọ̀ láti máa yá owó láti máa tan obìnrin yẹn títí tó máa fi wọlé, tó máa fi fẹ́ òun. Òun ló fi máa ń fàtẹ́pọ̀ ọkùnrin míì gan ti bímọ síta, ó ti rí pé obìnrin yẹn ti sọ pé òun ò lè fẹ́ tó ti bímọ, òun kò ní sọ fún un. So tó dífá fún wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò yẹ ká máa blame obìnrin pé ṣé wọn ò rí kọ́ tó fẹ́ra wọn, torí ọkùnrin lè pretend tó ò ní mọ̀, bẹ́ẹ̀ náà lobìnrin lè pretend tẹ́ pé tí èèyàn bá ti délé tán èèyàn máa mọ̀. Òun ló máa ń fà á, ó wà lára àwọn nǹkan tó ń fà á. Mo understand pé nígbà míì tí obìnrin bá wọlé, tí ó pé nǹkan tó rò pé òun bá gain fún, ó lè má tiẹ̀ jẹ́ owó, tẹ́ pé irú ìwà tó rò pé ó wà lọ́wọ́ ọkọ nǹkan ló wà lọ́wọ́ ọkọ. Irú nǹkan báyẹn ó lè pa sexual libido, ó lè pa sexual feelings obìnrin yẹn, ó lè pa libido obìnrin yẹn, ó lè má fẹ́ kí obìnrin yẹn gbádùn okó títí ó máa fi bí gbogbo ọmọ inú ẹ̀ tán. Ó lè má jẹ́ kí obìnrin yẹn gbádùn okó, ó lè má jẹ́ kí obìnrin yẹn kó like okó, nítorí wípé nǹkan tó rò pé òun máa bá, ìwà tó rò pé ọkùnrin yẹn ní kọ́ ló ní. Ẹ má dẹ ẹ̀ṣẹ̀ rí. Ẹ̀yin ọkùnrin tẹ̀dẹ̀ máa ń ṣe mistake, tẹ máa ń fi pé obìnrin ò ní forgiving spirit. Bẹ́ẹ̀ ni, kò ṣe pé wọn ò ní forgiving spirit. Àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn fún obìnrin, kò síbẹ̀ ṣe lè bẹ obìnrin tó, nígbà míì kò kí ń tán nínú obìnrin, especially tí ọkùnrin yẹn ò bá tún jáwọ́ nínú ìwà burúkú, tí obìnrin yẹn sì ń gbọ́ ìgbọ́kúgbọ̀, tó sì ń rí ìrìkúrì, tó sì ń rí pé ọkùnrin yìí sẹ́ ìwà ẹranko sì wà lára ẹ̀. Kò sí bó ṣe lè bẹ obìnrin yẹn tó, ó máa hard kó tó mú kúrò lọ́kàn ẹ̀. Tó wá dífá fún ẹ̀yin obìnrin kan, kí ló ń pè ní òrùka ìgbéyàwó, wedding ring? Ẹ̀yin obìnrin tí ọkùnrin ti fi sínú ẹrú, tẹ̀dẹ̀ tó fi ra yín sínú ẹrú, inú ìgbèkùn èkejì. Wedding ring mean wípé I am proud of the man I'm married to. The man I married gives me joy, gives me peace, gives me attention. Nǹkan tí wedding ring mean nìyẹn. Wedding ring means, oh, psychologically I'm okay, mentally I'm stable, emotionally I'm fine with the man I'm married to. Nǹkan tí wedding ring ní nìyẹn. Ẹ̀yin mélòó tẹ̀ ń display wedding ring yìí lẹ ní gbogbo nǹkan tẹ́ feel wípé ẹ wà proud of the man you are married to? Ara ìgbèkùn tí mo lè máa ń fira yín sí nìyẹn. Ẹlòmíì tó fẹ́ ràn yín lọ́wọ́, The moment tó bá ti rí pé ẹ̀ ń display wedding ring, á put ẹ̀ off. Kò ń ṣe gbogbo ẹni tó fẹ́ ran obìnrin lọ́wọ́ ló fẹ́ dò. Kò dẹ̀ ń ṣe dandan ni kó jẹ́ ọkùnrin ló máa ran obìnrin lọ́wọ́. Obìnrin míì máa ran obìnrin lọ́wọ́. Bẹ̀yìn gbà tẹ́ bá ti rí pé ẹ display wedding ring, ẹ̀yin ìdẹ̀kẹ̀rẹ̀, wedding ring tẹ́ ń display yìí, ìyà ń jẹ yín lórí ẹ̀, ẹ̀ láyọ̀, wọn ò fún yín ní dùnnú, ìgbésí ayé yín bàjẹ́ nínú ilé ọkọ, ẹ̀ rí dùnnú, emotionally ẹ̀ wà okay, mentally ẹ̀ wà balance, psychologically ẹ̀ wà okay, but yẹ ẹ̀ máa display wedding ring tó dẹ̀ mí wedding ring dẹ̀ mí pé everything wà okay, ẹ̀ wà proud of ọkọ yín. Èèyàn mélòó ló wà proud of ọkọ yín nínú ẹ̀yin tẹ́ ń display wedding ring yìí? Ẹlòmíì tó fẹ́ ràn yín lọ́wọ́, tó máa mú yín kúrò lóko ẹrú, tí ò tiẹ̀ kí ń ṣọkùnrin, tó kàn máa ṣàánú yín, but nígbà tó bá ti rí tẹ tó jẹ́ pé tó bá ti rí wedding ring ni, bóyá irú obìnrin tó ready láti help yín, tóun ò dẹ̀ ríyàn fún ní wedding ring, ẹ̀ dẹ̀ ń jìyà o, inú yín ò dùn. Ẹni tó fẹ́ help yín á ti torí pé, ah, ó lọ́kọ náà, èmi tí mi ò lọ́kọ, báwo mo ṣe fẹ́ help ẹni tó lọ́kọ, ẹni tó ń display wedding ring? Á gbéràn lọ́wọ́ ẹ̀, á gbé dúró. Ẹ̀yin ọkùnrin, ọkùnrin míì gan fẹ́ ràn yín lọ́wọ́, kò ready láti do yín, but tó bá ti rí wedding ring yẹn báyìí, put off ni. Wedding ring tẹ́ dẹ̀ gbé sọ́wọ́, wedding ring ìyà ni, torí ẹni tó máa display ring á jẹ́ ẹni tó wà happy nínú marriage, á jẹ́ ẹni tí ọkàn ẹ̀ balẹ̀ nínú marriage, á jẹ́ ẹni tó yẹ pé ẹni ọkùnrin tó fún ẹ ní wedding ring ni. Àbí kí ni ìtumọ̀ wedding ring? In sickness and in sorrow, in peace kọ́ ni? Á jẹ́ ẹni tó fún ẹ ní wedding ring yẹn, ẹni tó mú inú ẹ dùn ni, ẹni tó mú ayọ̀ ẹ kún, ẹni tó yẹ pé tó bá wà ní àìlera, ó máa dúró tiẹ̀ láti mú ẹ lọ́kàn le, ẹni tó máa bá tí mentally mental health ẹ ṣe máa ó máa wà stable, ẹni tí ọkàn ẹ balẹ̀ pẹ̀lú òun ìtumọ̀ wedding ring. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń display wedding ring, wedding ìyà lẹ̀ ń display, ẹ dẹ̀ tó fi ń block ìgbésí ayé ara yín, tó fi ń block oore fúnra yín, nítorí ọkùnrin míì tó bá rí wedding ring lọ́wọ́ ẹ̀, kódà òun gan ti má rí, ó dẹ̀ fẹ́ help ẹ̀, wedding ring yẹn á challenge ẹ̀, torí tó á wá máa wù ẹ́ bẹ́ẹ̀ ni pé òun ò ràn ẹ́ lọ́wọ́, pé tóun bá nǹkan kí nǹkan tóun bá ṣe fún ẹ, ọkọ ẹ lòun ṣe fún, pé ọkùnrin lòun, ọkùnrin lọ́kọ ẹ, báwo lòun ṣe máa máa ṣe nǹkan fọkùnrin ẹgbẹ́ òun? Whereas wedding ring yẹn, ọkùnrin tó display ẹ̀ nítorí ẹ̀ ò deserve ẹ̀, ó ń fìyà jẹ ẹ́. Wọn ara àwọn nǹkan tó ń fìyà jẹ yín nìyẹn, torí ọkùnrin mọ̀ tóun bá burú, ọkùnrin mọ̀ pé ẹ wà happy nínú ilé òun, ó dẹ̀ tún ṣì ń rí yín tẹ̀ ṣì ń play, tẹ̀ ṣì ń jórèdí, tẹ̀ ṣì gbé wedding ring wèrè sọ́wọ́, tẹ̀ ṣì ń display ẹ̀, tínú yín dùn káàkiri. Ó dẹ̀ mọ̀ wípé ẹ wà happy. Tẹ́ yóò bá wà happy nínú ilé ọkọ, ṣé yóò display wedding ring ni? Tínú èèyàn ò bá dùn, tọkọ fìyàn lọ́kàn balẹ̀, ṣé yóò display wedding ring ni? Tí èèyàn ò bá dunnú nílé ọkọ, ṣé yóò display wedding ring ni? Tí ọkọ bá ń fi tó bá ń lu èèyàn ní àlùpalẹ̀ lójoojúmọ́, ní àlùpalẹ̀, tó ń fúnyàn ní ohun ẹkún, téèyàn ń sunkún, téèyàn ń wa omi ẹkún mu lójoojúmọ́, ṣé yóò display wedding ring ni? Ìgbà tó bá display wedding ring, òun sọ fọkùnrin pé you are proud, you are happy, you are okay bó ṣe ń nà ẹ́. You are proud of him pẹ̀lú bó ṣe ń nà ẹ́. You are proud of him bó ṣe ń fún ẹ ní òṣì. You are proud of him bó ṣe ń bàtà, bó ṣe ń play pẹ̀lú mental stability ẹ. You are proud of him bí ó ṣe fún ẹ lọ́kàn balẹ̀. You are proud of him bó ṣe ń bàtà ẹ. You are proud of him bó ṣe ń play with emotions ẹ. That is the meaning of wedding ring. Tó bá ń display, tó ń wọ̀ pẹ̀lú bí ọkùnrin ṣe ń terrorize ẹ, tó bá mọ̀. The only time tí mo fi pé kóbìnrin gbé wedding ring àbí kọkùnrin gbé wedding ring sọ́wọ́, kó máa display ẹ̀, òun ni tó o bá mọ̀ wípé inú ẹ̀ dùn, ọkùnrin tó fi wedding ring sí ẹ lọ́wọ́ yẹn, ó live up to the responsibilities of wedding ring, ó live up to your expectations, then o lè fọwọ́ sọ̀yà wedding ring yẹn, wàá display ẹ̀ gallantly, wàá display ẹ̀ proudly. So why tó tí ò bá sí yẹn, why are you proud of a man, I mean a man maltreating you? That is the meaning of wedding ring. Tó bá ń display wedding ring tí ọkùnrin tó fún ẹ, tó fi sí ẹ lọ́wọ́, tó lè jẹ́ pọ́kùnrin tó maltreat ẹ, tó àbóbìnrin tó maltreat ẹ, why tó ṣe ń display ẹ? Why tó ṣe ń sọ wípé o tó ń celebrate ọkùnrin tó maltreat ẹ? That is the meaning of the wedding ring. Ẹ ma ẹ because it's a symbol of love. Ọkùnrin tí ò fún ẹ nífẹ̀ẹ́, ọkùnrin tí ò fún ẹ láyọ̀, Why tó ṣe ń display wedding ring ẹ̀? Ọkùnrin tí ò fi ẹ́ lọ́kàn balẹ̀, why the wedding ring? You don't care whether tó o bá lo tiẹ̀, òun náà ò lo tiẹ̀, o kò sí ìtókàn yà lálá lálá. Ìwọ ló mọ̀ wípé you are not happy and you are not going to wear his wedding ring. Ìwọ ló mọ̀ pé you are not happy, you are not going to wear a wedding ring, torí wípé ẹ fi wedding ring yìí, ẹ fi ń fi ìyà ọ̀nà méjì jẹra yín. Ẹ̀yin obìnrin, ẹ fi wedding ring yìí, ẹ fi ń fira yín sínú kóló, ẹ fi ń sọ fún ọkùnrin directly pé ẹrú ẹ̀ nìyín, amúnisìn ẹ̀ nìyín. Gbogbo nǹkan kí nǹkan tó bá ṣe fún yín, ó wà acceptable, because pẹ̀lú bó ṣe ń ṣe fún yín yẹn, wedding ring yẹn sọ wípé you are still proud of him, and you must be stupid. You must be stupid. You only display wedding ring when you are happy with the man that gives you or that gave you wedding ring. You only display wedding ring when the man is actually making you happy and when the man is living is you know living up to expectations. That is the only time you display your wedding ring or wedding band. You don't display wedding band when you are not happy, when you are emotionally down, psychologically you are not okay, mentally you are not stable. Why displaying wedding ring? Kò ṣe kò jẹ́ ló lè ṣe. Ẹlòmíì, àánú àkọ́dédé ṣe ẹ́. Àìmọye àánú táwa ti rí gbà lọ́wọ́ àwọn governors tí wọn ò dó, tí wọn ò tọwọ́ bọ̀, tó ò tiẹ̀ ní mo bó ṣe máa pè wọ́n lọ́jọ́ kejì sọ wípé thank you sí wọn. Wọ́n máa ṣe one off ní wọn tí expect ẹ kó wá sọ thank you fún wọn lọ́jọ́ kejì. Àìmọye àánú tá a ti rí gbà, àìmọye àánú tá a ti rí gbà lọ́wọ́ commissioners tó tiẹ̀ jóbìnrin, lọ́wọ́ àwọn big top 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 àwọn obìnrin tá a tẹ́ pé mi tiẹ̀ gbúdọ̀ dárúkọ wọn. Àìmọye àánú tá a ti rí gbà tí wọn ò fẹ́ mọ̀. I'm telling you, mo ti dé iwájú èèyàn kan rí tó ní, if I when I had my album launch, my chief launcher, I will mention his name, Captain Najomo ní Arik, wọ́n wà ní NCA nsìn, Captain Christ Najomo Jolly Papa, àwọn ní chief launcher mi. Wọ́n ní he told me he was being led by Holy Spirit to help me, pé kò dókò tọwọ́ bọ̀, ó lẹ́mìí Ọlọ́run kò sọ pé kò ń ṣàánú mi. Ó dẹ̀ wọ́n ní pé kéèyàn ṣàánú èèyàn kó gbéyàn débi tẹ́rù ò ti ní báyàn. Nígbà tí mo fẹ́ ṣe album launch mi, ó ṣe. Ambassador Ṣẹ́gun Olúṣọlá, may God continue to rest his soul, ó ní ó sọ fún mi pé Ọlọ́run rán àwọn sí mi káwọn ràn mí lọ́wọ́. Nígbà tí mo ṣe launch mi, àwọn táwọn nìkan dìdí kó wá láwọn top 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 people. Ah ah, mi ò máa fẹ́ wọn, wọn ò máa kí, wọn ò máa dó, wọn ò máa tọwọ́ bọ̀. Nígbà míì, wedding ring, tó bá wà happy, wedding ring á máa kó bá ẹ. Wedding ring ò ní jẹ́ kó rọ́nà lọ, kò ní jẹ́ káwọn tó máa ṣàánú ẹ kó ṣàánú ẹ. Tó bá wọ wedding ring tó wà happy, yes, you can ignore àánú from any other person. O lè damn consequence ẹ wípé, "Okay, if you want to help me, help me with my wedding ring." That is tó bá wà happy nínú ilé ọkọ. O ò ní expect pé bóyá kẹlòmíì ràn ẹ́ lọ́wọ́. Tó bá ràn ẹ́ lọ́wọ́, bonus ni, torí pé wọ́n gan wà contented, wọ́n gan wà happy. Nígbà yẹn, o lè damn ẹ̀ pé wedding ring or no wedding ring, help me. But ìyà ọ̀nà méjì ò gbúdọ̀ jẹ́ obìnrin àbí jẹ́ ọkùnrin. When you are not happy, why are you displaying the wedding ring? When a man makes you cry, when a man makes you sad, the meaning of wedding ring is that you are proud of the man you are married to. The meaning of wedding ring, that all is well, all is well with you and your man. Your emotion is intact. You're psychologically you're fine. Physically you're okay. Mentally stable. That is the meaning of wedding ring. Tó o bá ní gbogbo orú nǹkan báyìí, why displaying òrùka ìyà? Why tí wọ́n ṣe máa jẹ́ níyà àsobìnrin tí wàá dẹ̀ tún máa àbí jẹ́ níyà sọkùnrin tí wàá tún máa ní, "I am proud láti máa jẹ ìyà. I am proud láti máa ní láti jẹ́ kí láti máa gba lílù. I am proud láti máa pé kó máa lù mí"? Go and think about it.
And wake up. Ara àwọn nǹkan tẹ́ fi ń múra yín sínú, tẹ́ fi ń fira yín sínú gálò, inú bondage nìyẹn. Anyway, shabarikolo.com. Àwọn pé wọn ò ní, kò sí Germany, kò sí Nigeria. Yes, I'm aware and we're really working on it. Gbogbo ẹ máa wà reinstalled, ẹ má worry. Ẹ Shabarikolo, www.shabarikolo.com. Ẹ má gbàgbé, a máa pàdé níjọ́ Friday. Ire o, ó dàbọ̀.